The police arrested me without knowing I was the commissioner of police, MD Abubakar. When I was the commissioner of police in Lagos State, I never joked with my job, especially on Saturdays. Although my duties normally began at 10 a.m. That day, I woke up as early as 6 a.m. to make an unannounced inspection. I got into my jeep and headed for the office. But then I decided to make a surprise visit to some police officers along the road to see how they were carrying out their duties. At a certain checkpoint along Herbert Macaulay Road, some young police officers stopped me. A young constable looked at me and said, "Young man, where are you going with your father's car?" He asked for the vehicle document and my driver's license. I told him my name was Muhammad. He insisted I must show my ID card. I told him he should first show me his own. He had no ID card, so he called their sergeant. The sergeant also asked for my ID card, and I replied that he should first show me his own before I show mine. Seeing that I wasn't afraid of showing any respect for their intimidation, they said we should go to Yaba Police Station, Panti, to find out who I was. Tó fún mi ní courage bẹ́yẹn. When we got to the station, there was no parking except the one reserved for the DPO. I parked. The constable got angry and said, "That is the DPO parking space." I didn't utter a word. When we entered inside, they took me to an ASP, Assistant Superintendent of Police, who was wearing shorts. He told me to come in. I refused, saying there was no way he would interrogate me in casual home clothes. He got angry and pulled me inside forcefully. I pulled him as well. When he looked closely at my face, his eyes widened in shock. Meanwhile, an elderly man in the station peeked into the DPO's office to check the wall where the photographs of police commanders were hung. When he confirmed it was me, he simply jumped out through the window and ran away. The sergeant who brought me in still couldn't understand what was happening until another police officer came close to his ear and whispered, "Hey, this is the CP." In panic, even the ASP in short also followed through the window and ran away. Afterward, the area commander called me to ask what happened. He was told that the DPO, the ASP, and the other officers involved had been detained, awaiting my orders. What upset me the most was not the arrest itself. No, it was the level of indiscipline, lack of training, and lack of professionalism they displayed. How can a police officer stand on the road without an ID card, yet stop and detain people? How can an ASP sit in casual home wear while handling official duties? This incident confirms to me that leadership is not about sitting in an office. You must go out, see for yourself, and ensure truth and justice are upheld at every level. My fellow Celestian, I want you to listen to where I am heading to. Now, listen to me. The second and the last paragraph, second to the last paragraph, I am taking my point. Fún gbogbo olùṣọ́ àgùntàn tó ń wà tó ní àǹfààní Láti bá mi pàdé, tó dẹ̀ ní sùúrù láti gbọ́ gbogbo ohun tí mo kà yìí tán. Àwọn nǹkan méjì àbí mẹ́ta ni mo yọ nínú story yìí. Mo dẹ̀ ti keep story yìí láti bí ọjọ́ mélòó kan, torí mo rí i pé ó wúlò fún mi láti fi sọ̀rọ̀ ìjọ mímọ́. AS Commissioner of Police yìí, ó take time ẹ̀ lọ́jọ́ kan pé mo tiẹ̀ fẹ́ lọ wo báwọn ọmọlẹ́yìn mi ṣe ń ṣiṣẹ́, bí àwọn ọmọ tí a yàn láti ṣiṣẹ́ Olúwa yìí, báwo ló ṣe ń ṣe é. Ẹ̀yin àgbààgbà ìjọ, ẹ̀yin tí a fi ọkọ̀ ìjọ lé lọ́wọ́, ẹ̀yin number one, number two, number three, number four, number five, number six, number seven, number eight, number 10, ẹ̀yin regional head, ẹ̀yin area head, ẹ̀yin province head, ẹ̀yin circuit, ẹ̀yin area, ìjẹ́ ìfìgbà kan dìde kúrò nínú ilé yín kẹ́ ẹ̀ wò ó pé òkè, mo tiẹ̀ fẹ́ lọ wò kọ́ táwọn ọmọ ìjọ tó wà lábẹ́ mi ń ṣe, tí kì í ṣe pé bí ẹ fẹ́ lọ gba ìpín àbí ẹ fẹ́ lọ gba owó àbí ẹ fẹ́ lọ gba ọpẹ́ o, tẹ́ kàn déédéé dìde láti lọ wò nǹkan tí àwọn ìjọ tó wà lábẹ́ yín ń ṣe, báwo ló ṣe ń ṣe é, báwo ló ṣe ń gbéṣẹ́ Olúwa lárugẹ sí. Èkíní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tí commissioner of police yìí máa dọ́dọ̀ àwọn òṣìṣẹ́ ẹ̀, gbogbo wọn, most of them, gbogbo àwọn tó wá bá, tó wá kí, tó wá attack ẹ̀, wọn ò ní ID card. Ǹjẹ́ àwọn ọmọ ìjọ yín wà registered? Ǹjọ́ níwèé ìdánimọ̀? Ǹjẹ́ wọ́n níwèé ìdánimọ̀? Ǹjẹ́ àwọn olùṣọ́ àgùntàn yín níwèé ìdánimọ̀? Ǹjọ́ ní ìwà ìdánimọ̀? Ǹjọ́ lẹ́kọ̀ọ́ ìdánimọ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn? Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ò kí ń lo ID card wọn mọ́. Wọn kì í làmùrè, wọn ò ní Bíbélì, wọn ò níwèé orin, wọn ò ní constitution, wọn ò ní order of service. Ó di point kejì. Ẹlẹ́ẹ̀kẹta wá ni wípé àwọn tó wá lọ fẹjọ́ commissioner of police yìí sùn láì mọ̀ pé commissioner of police ni, nígbà tó dé ọ́fíìsì regional head, aṣọ ara ní regional head wọ̀, kò wọṣọ ọlọ́pàá, kò wọ uniform tá a fi fún gẹ́gẹ́ bí aṣọ ògo Celestial, gẹ́gẹ́ bí àwọn tí a ti pè láti inú ìpọ́njú ńlá tá a ti wọ̀ ní aṣọ funfun. Nígbà tó débi tó ti máa fẹjọ́ sùn, nígbà táwọn ọmọ ọ̀jọ́ méjì ní argument, tó dọ́dọ̀ regional head, tó dọ́dọ̀ area head, tó dọ́dọ̀ province head, tó dọ́dọ̀ àwọn number 1 to 10 ní wa, wọn ò bá yín nínú aṣọ ògo, wọn ò rí aṣọ ìdánimọ̀ lára yín, kò sí aṣọ ọkọ, aṣọ ìgbéyàwó lára yín gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí. Ó ní àwọn tí kò wọṣọ ìgbéyàwó. Commissioner police yìí, ó mú dọ́dọ̀ ọ̀gá. Ọ̀gá tó mú dọ́dọ̀ ẹ̀gọ́ wọṣọ, inú mọ́fìtì ló wà. Mo dẹ̀ gbọ́ pé bàbá Ọ̀ṣọ́fà sọ wípé ìwọ tó o bá ti gbaṣẹ́ ìránṣẹ́ yìí, ó ti kúrò nínú ayé, o gbọ́dọ̀ wọ aṣọ sùtánà. Ẹ̀yin olùṣọ́ àgùntàn tí ẹ ti gba ìpè yìí, tẹ́ ẹ ti surrender pé iṣẹ́ ilẹ̀ fẹ́ ṣe, tẹ́ ẹ ti ní gazette number, tẹ́ ẹ ti ní fáìlì nínú ní ọ́fíìsì lọ́hùn, gbogbo faction Celestial, gbogbo olùṣọ́ àgùntàn Celestial ni mò ń bá sọ̀rọ̀, gbogbo òṣìṣẹ́ Olúwa Celestial inú ìjọ mímọ́ ni mò ń bá wí. Àwọn obìnrin lè wà nínú ìsúngbà mi tó bá jẹ́ ìṣe Olúwa tí ò ní wọṣọ sùtánà, ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin olùṣọ́ àgùntàn, adarí, aláṣẹ, wọ́n mà kẹjọ́ wá báyìí, wọn máa báṣọ ìdánimọ̀ lára yín, wọn ò báṣọ ìdánimọ̀ nínú force. Tó bá yẹ pé fìlà lásán ni o wọ̀, òun ṣọlọ́pàá lọ́jọ́ yẹn. Tó bá yẹ pé okùn apá ẹni ò sí bí àbí báàjì kan ló yọ lára ẹ, ó ti lose ẹ lọ́jọ́ yẹn. Mo wá mú ọ̀rọ̀ yìí wá sínú agboolé ìgbàgbọ́, mo mú wá sínú Kìrìsìtẹ́nì. Báwo lẹ ṣe ń ṣe? Ẹ wá gbogbo bó ṣe ń sá lọ, wọ́n ń gbójú window, wọ́n rí pé commissioner of police. Bí Jésù Kristi ṣe máa dé bá èmi àti ìwọ lálejò nìyẹn o, àti ìwọ ọmọ ìjọ tí ò yẹra ẹ wò. Jésù á dé bá wa lójijì, á dé bá wa lóru gànjọ́ bí olè, á dé bá wa lọ́sàn-án gangan bí olè lóru. A ò ní mọ̀ pé Jésù ló dé. Ǹjẹ́ Jésù máa báṣọ ìdánimọ̀ lára rẹ? Ǹjẹ́ wọ́n níwèé ìdánimọ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí ọmọ Celestial? Kí la fẹ́ fi mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ẹ́? Báwo la ṣe fẹ́ mọ̀ pé onígbàgbọ́ ni ẹ́? Báwo la ṣe fẹ́ mọ̀ ẹ́ mọ́ ìrìn àjò ẹ̀mí mímọ́? Báwo la ṣe fẹ́ rí i pé yes, ọmọ Ọlọ́run gangan leléyìí ń ṣe? Ẹ mo jáde, mo dé láti school sí i ni mo rí, ni mo ní kí sáré ṣe fídíò yìí, ni mo ní kí sáré sọ̀rọ̀ nípa ẹ̀.
Bí mo ṣe ka story yẹn, ó touch heart mi wípé bí Jésù Kristi ṣe máa dèrè olójijì, ǹjẹ́ tó bá dé bá mi, ǹjẹ́ ó á báṣọ ìgbéyàwó lára mi? Ǹjẹ́ á bá ìwé ìdánimọ̀ lọ́wọ́ mi? Ǹjẹ́ tó bá dé bá ẹ lójijì tí o mọ̀ pé Jésù ni, ǹjẹ́ wọ́n yóò gba Jésù Kristi lálejò bí? Ǹjẹ́ wọ́n yóò múra sílẹ̀ de dídé ọkọ ìyàwó? Hey, ẹ wo gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn tẹ́ ẹ̀ kí ń làmùrè, ẹ̀yin olùṣọ́ àgùntàn tẹ́ ń bọ́ sùtánà sílẹ̀, tẹ́ ń wọṣọ ara torí pé ṣe fẹ́ ṣohun ti ayé yìí. Òun náà ló sọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn tó fẹ́ fi àǹkárá ṣe 40 years memorial Bàbá Ọ̀ṣọ́fà, memorial celebration Bàbá Ọ̀ṣọ́fà. Ó wrong o. Ẹ jẹ́ ká wọṣọ ìgbéyàwó wa ní àsìkò tó yẹ ká wọ̀ ọ́. Wọn kì í fi àǹkárá ṣe nǹkan nínú ìjọ mímọ́ àti ní aṣọ ìdánimọ̀ ní Celestial. Wò ó, wà ní ìkíyèsára, kò dẹ̀ wà ní ìmúrasílẹ̀. Kò sẹ́ni tó mọ ìgbà tí ọkọ ìyàwó yóò dé. Lójijì ló máa dé bèmi àti ẹ. Queen Adaza tó sọ eléyìí, ó tún dúró ná. Wò ó, èyí tó bá da nínú ẹ̀ ní kò múlò ó. Má wò mí o, ọ̀rọ̀ ẹnu mi tó bá da ní kò mú tó bó ṣe bẹ́ẹ̀ mi fúnra mi ṣe ń sọ. Idà olójú méjì ni o, ó ń bá ẹ wí, ó ń bá èmi fúnra mi wí. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, ká má bàa kú sínú ẹ̀ṣẹ̀, ká lè ráàánú gbà. Queen Adaza tó sọ eléyìí, ó tún dánu dúró o. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube channel mi, Queen Adaza TV. God bless you. Stay blessed.